Àyájọ́ àwọn onímọ̀ ẹ̀rọ lágbàáyé ti ọdún 2022 ni wọ́n ṣe ayẹyẹ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àkòrí tó ní "Ní ọjọ́ ọ̀la ìmọ̀ ẹ̀rọ tó Gíríkì nípa kíkọ́lé lọ́nà ọlọ́gbọ́n", tí ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ ti ẹ̀ka Abẹ́òkúta ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti fèròwérò kí wọ́n sì bójú wo ọ̀nà èyí tí wọ́n lè fi mú nǹkan dára sí bí ó tilẹ̀ jẹ́ pé ojú ọjọ́ ń yípadà tí àyíká sì ń bàjẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí igbákejì rẹ̀ Noimot Salako Oyèdélé ṣojú fún, ṣàpèjúwe ìmọ̀ ẹ̀rọ gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè ti ọrọ̀ ajé tó lóòrè ní àwùjọ. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá rọ àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ ọ̀hún láti máa yangàn nínú iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọn kí wọ́n sì rí wípé wọ́n ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe ní ìbámu pẹ̀lú ìlànà iṣẹ́ ẹ̀rọ. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ó ṣe, Ọ̀mọ̀wé James Àkànmú ti ẹ̀ka ìmọ̀ iṣẹ́ ẹ̀rọ àti àyíká ní Fásitì Èkó sọ pé àkórí àyájọ́ ọdún yìí ni wọ́n mú láti rán àwọn onímọ̀ ẹ̀rọ létí ìdí pàtàkì tí wọ́n fi gbọ́dọ̀ máa bójú wo ipa tí ìmọ̀ iṣẹ́ ẹ̀rọ lè ní lórí àyíká wọn àti bí wọ́n ṣe lè ṣe ìgbélárugẹ àti ọgbọ́n láti lè mú kí àwọn iṣẹ́ tí wọ́n dáwọ́lé yọrí sí rere láì pa àyíká lára. Alága ẹgbẹ́ onímọ̀ ẹ̀rọ ẹ̀ka ti ìpínlẹ̀ ẹ̀ka ti Abẹ́òkúta, onímọ̀ ẹ̀rọ Kọ́láwọlé Ọlọ́nàdé ní tirẹ̀ sọ pé ó jẹ́ ojúṣe ẹgbẹ́ náà láti rí wípé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n dáàbò bò àti bákan náà kí àyíká kí ó wà ní ìmọ́tónítóní àti lọ́nà tó dára. Ayẹyẹ ti ọdún yìí òun ni ó tún ṣe àfihàn fífi iṣẹ́ ẹ̀rọ èyí tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ṣe àfihàn rẹ̀ níbi ètò.